Oscar Ibu yóò gbà fún ọ Oscar. Àwọn tèmi àyíké kò fọ́ṣì. Àyíké ẹ̀kọ́ kọ̀ ẹ̀ là. Àjíkẹ́ àdóni ẹ̀ là ní. Gẹ́gẹ́ bí mo ṣe ń wí. Ìgbà gbogbo ẹni tó ń bẹ́ ní ìkàlẹ̀ òkè pẹ̀lú àwọn amọ́sùn. Ọkọ̀ Ṣọlá ń bẹ̀rẹ̀. Ṣọlá ọmọ àlà kì í yẹ̀wò wọlé. Ayáfẹ́lá ní àmọ́sùn kò kí ẹ Ṣọlá. Recognize presence here. Deputy Speaker, Lagos State, Abdulwazeez. Mo máa kí ẹ kí ẹ. Gbọ̀ngàn ṣì ló kù sọ́ọ̀ níbi. Sọ́ọ̀ ní ẹ̀ṣin lókun mo kí ẹ sí mi. Waziri tó bá mi tọ́jú. Speaker Lagos State, ọmọ Bàṣà, mo bá ṣìrù kó bá mi kí. Abdulwazeez ọmọ ló jẹ́ fásiwájú gbọ̀ngàn pápá kúrò lóòrè rẹ̀. Kálukú ló lórí ẹbí. Ayẹyẹ. Lọ́dẹ̀ olúwalé, wọ́n bá láti yẹ, mo fi kí mẹ́ta Lagos State House of Assembly. Ọ̀rọ̀ ẹ̀kú tọ́mù. Àwọn ẹni lè ní wàhálà òkè ẹ̀kú ní. Zero, zero, zero electronics. Zero, zero. Òkú ẹ̀dọ́ ti lẹ́kọ̀ọ́. Ọ̀ṣunfẹ̀sọ̀, ó ní báwo kí ẹ̀ zero. Lójú ọmọ tàṣíbọ́nù. Mo kí ẹ kí ẹ, à ń fẹ́ tẹlifíṣàn. Tẹlifíṣàn station ní ìjẹ̀bú òde. Ó lágbára ẹ̀kọ́ dẹ̀mọ̀. Gbogbo bá mi ń ṣe lóní. Ọlọ́run á fún ẹ ṣe. Ọmọ ṣùgbọ́n àdúrà ẹ̀ ti dàgbà ni. Yálì, ó bá lábọ́ bí kí ẹ. Àwọn ọ̀gá bí ẹ sí ẹ̀rẹ́ kò ṣe. Ọ̀gá àwọn ọmọ kí ẹ kí ẹ. Gbẹ́gbẹ́, ọmọ dúdú mọ̀ òwò kí ẹ kí ẹ ọ̀pọ̀ lára. Káàbọ̀ sí ìlú Ìjẹ̀bú Òde. Olórí gbogbo tó mi lù mọ́ kí ìlú mi lù pátápátá. Ẹ káàbọ̀ sí ìlú Ìjẹ̀bú Òde. Àlàájì bá sí ìlú mọ̀ kí ẹ sí bí. Ọkọ̀ bá sí ìlàkù. Ọkọ̀ bá kórè dé. Òyìnbó èdè kò bá sí mi. Àwọn pọfẹsọ Yẹmí Ọ̀ṣínbàjò mọ̀ kí ẹ kí ẹ. Vice President, Federal Republic of Nigeria. Àwọn tẹ̀mí mọ́kànlá ọ̀bẹ arábẹ́bí mi ò bẹ́ẹ̀ sí ọkọ̀ màsíra. Ìgbà bí onílẹ̀ òbí mo kí ẹ sí bí. Olú ọlẹ́kẹ̀ ìlú ọ̀rẹ́ mi mo kí ẹ sí bí. Alani. Ọmọ òkè lábọ̀ kí ẹ kí ẹ arábá bí. Àgbà nínú olóyè afọbajẹ́ni. Kákàǹfà kílẹ̀ jẹ́nu. Fún wa nílẹ̀ ògbóòde èkó kí ẹ sí bí. Ó tún wá jọ́ lọ́wọ́ tún.
Ọmọ ní fún kábíyèsí Àwùjalẹ̀ mi. Bàbá ìṣùwà kílẹ̀ Ìjẹ̀bú, mo kí yín ẹ̀kú àdúrótì. Wọ́n recognize presence yẹn. Ṣífù lọ́lá ọmọ òkú lọ́wọ́ mi. Ọkọ̀ wọ̀rọ̀ òkè ayaba. Bàbá ẹgbẹ́ owó bàbá kẹ́ ẹ̀yà kílẹ̀ Ìjẹ̀bú. Ṣífù lọ́lá òkú lọ́wọ́ mi. Yọ̀dún fàárí fàárí. Àwọn ọmọ akẹ́kọ̀ọ́ lóye àdéhùn ọ̀kì. Àjẹjọ́ fàárí fàárí. Àwọn bàbá Abíọ́dún wò kí ẹ. Èèyàn bá lè báyìí fàárí. Èèyàn báyìí bá lè fàárí. Tẹ́lí tẹ́lí túlé túlé. Túndé ọmọ ṣì ọ̀rọ̀ ṣì ọ̀rọ̀ ṣe. Ọ̀làjú ṣàlàmà túndé túndé. Ọkọ̀ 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 lákẹ́. Ọmọ olúkúlùkọ́ yà kì í lọ́kọ́. Ọkọ̀ àdúgbò lóṣù lẹ́kọ̀ọ́ ní dúpẹ́. Òṣìṣẹ́ àṣà yóò ẹni yóò yóò ẹni máa yọ. Ẹni yóò ẹni máa yọ. Gbogbo ẹgbẹ́ bàbá wáyé ẹ̀yin lẹ kú oríire tẹ̀lé. Ẹ máa tó wá everywhere. Ẹjọ́ wájú, ẹjọ́ sáàrin, ẹjọ́ síbi tó wù yìí. Bàbá ẹgbẹ́ yìí, ọmọ ilé kan ṣùgbọ́n ẹni ẹgbẹ́ torí ẹ̀ka ilé ilé lóúnjẹ o. Ẹgbẹ́ bàbá wáyé ìwà ló lọ kẹ́mi ẹ̀ ń bọ̀. Ẹ kú oríire. Oscar ìlú. Ètò àpapọ̀ ibù nínú bọ́bá kẹyẹ ni bọ́bá kẹyẹ ẹ̀ẹ́dẹ̀ wa. Oscar distinguished member ẹ̀ẹ́dẹ̀ wa. Ẹni ẹ̀kọ́ lórúkọ bàbá ẹgbẹ́ gbogbo bàbá wáyé kú. Ẹ̀yin lẹ kú oríire. Bàbá ẹgbẹ́ yìí ó jẹ bàbá sọ ó tún jọ lọ́tù ọ́ lọ́wọ́ láti ẹ̀jẹ̀ mú ẹni ẹ̀kọ́ kò ní sú ẹ̀ ṣe àmì o. Ẹgbẹ́ ẹ̀kọ́ bàbá yẹn kú, congratulations oríire. Tó Dr. Kẹ́mi máa yọ̀. Tó Kẹ́mi tó. Tó Dr. Kẹ́mi máa yọ̀. Àbí ọmọkùnrin wọlé kò recognize presence. Àkọsí gbogbo yóò bá. Ibo làkọsí wà? Àkọsí gbogbo Yorùbá. Wọ́n bá tún oṣù ọmọláyọlá. Ọmọláyọlá Aláàfin àkọ́dá Aláàfin gbogbo ilé. Èèyàn bá lọ́wọ́ ọba ní ìmọ̀ṣọ́. Èèyàn tí wọ́n ìsìlú kó bá mi kí. Èèyàn máyégún máyégún jẹ́ ẹ̀ka senior olóyè Alábá bí. Òye kọ́ mi lè gúúsù. Òye kọ́ mi lè. Òye kọ́ mi lè gúúsù. Òye kọ́ mi lè gúúsù. Bẹ̀rẹ̀ kàfá sọmọ ara lọ. Adébísọ́lá Adébùsọ́lá ọba Adébígbà o. Ọmọ Lákẹ́sì Túndé Àríyọ̀ Chímọ́ni. Mo kí gbogbo wọn. Moshood Mr. White. Àyìndé alábá ń bí. Mo kí gbogbo wa ní o, mo kí gbogbo wa ní. Abdulrasheed ọmọkùnrin wọlá. Mo kí ẹ, Barrister Elégùṣì ṣọgbọ́n oyè ọmọ Elégùṣì oyè kọ́ mi. Àbúrò kábíyèsí Elégùṣì Ọ̀pádémọ́lá. Honorable Commissioner. Usamat Ayakibile Usamat ọmọ ọba níjẹ̀bú Òde, ọmọ ojúṣàkọlá ní Akílẹ̀ Ìjẹ̀bú. Usamat ó kí ẹ. Ṣàkọlá ní ọmọ kìkàrẹ́ Usama. Honorable Commissioner for Tourism ní Lagos State. Àwọn gómìnà Babájídé ọmọ Sanwó-Olú. Gbogbo yín ẹkú àdúgbò lójì. Ọ̀là ní ilé kọ̀ ẹ̀rí bí. Olórí Alámídé Ṣèkí Nọ́tù yóò ṣe. Àyà kábíyèsí lè lùsì ọ̀bàdébọ́lá. Wọ́n fà àkọ́kọ́ yìí mo fi kí ẹ. Kúnlé Oòduà, happy belated birthday, òwò ọkọ̀ Fọláṣadé, ọlá bàbá yín lárì. Ó lé lọ́gọ́jì ọdún. Ayé bàbá ti bẹ̀rẹ̀, Abdulateef kí ni kọ́ òun ṣe ẹ́. Wọ́n yà bàbá Elégùṣì. Wọ́n jíṣẹ́ ẹ fún mi, wọ́n ní oníkọ́ kí ni ọmọ bọ́lá òní ọmọba ní. Ọmọba ló ń ṣe bẹ́ẹ̀.
Elégùṣì kò pẹ́. Ọmọ kábíyèsí mi yẹ kiri. Èèyàn tó lóòrùn. Olóró múra sí mi ọmọ òkú ọlá. Ó bá mi tọ́jú Jimmy. Ọmọ kan yín náà. Olúwayé fújì fọ́ kí ẹ. Àkí. Ọmọ àlọ́ òkí ẹ síbísíbí. Kábíyèsí. Àìdè alábá mi. Ọba jẹ́kẹ̀yẹ gbogbo ìjọba orílẹ̀. Ọjọ́ kò lọ́lẹ̀ Elédùmarè lọ́lá Ọlọ́run ọba. Àyìndé mímọ́ arábá mi. Táyé lolú èjì rẹ̀, mo kì í ẹ síbí. Ọkọ̀ gbàdéjì ló wọlé tàbí. Ọkọ̀ àdùkẹ́ o. Ọkọ̀ olúwa fún mi ọmọ òye bá jí. Mo máa kí ẹ kí ẹ èjì rẹ̀. Mọ̀ṣúdì ọmọ Tàkídé. Àjídé Mọ̀ṣúdì. Mọ̀ṣúdì kìí ṣe Mọ̀ṣúdì. Èyí ọ̀tún ní Àyídé mọ́kọ́ ọ̀la ọ̀. Ọba kú náwó, àdìjà kò mú àdúró. Ó kú náwó mi, àdìjà kò mú àdúró. Ọba kú náwó,